Yeah. Àwòrò ṣoṣo tẹ́jú òun lòun máa ṣojú. Tí n bá fún ẹ ló máa gbà. Ìtẹ́lọ́rùn bàbá ìwà. Ṣanwó má lọ tẹ́, mi ò tí yóò bá di má lọ bẹ́. Àwùjọ bọ́s bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àwùjọ bọ́s bẹ̀rẹ̀. Àwòrò ṣoṣo. Àwòrò ṣoṣo. Àwòrò ṣoṣo. Àwòrò.
Ayi yahuwa. Ayeyeyeye ayeyeyeye aye ayeye aye. Ayeyeyeye ayeyeyeye aye ayeye aye o. Ayi kanju kanju, ayi bongla tsunami, ayi kumbi songla, ayi ayi a, ayi ayi. Ayi fún kongla, ayi fún ẹngongla, ayi kanju kanju, ayi ye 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 ayi a, ayi ayi. Ayi yahuwa, aye ye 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 aye ye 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 aye aye ye aye. Aye ye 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 aye ye ye aye aye ye aye o. Ayi yi yi yahuwa. Aye ye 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 aye ye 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 aye aye ye aye o. Aye ye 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 aye ye ye aye aye ye aye o. Aye ye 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 aye ye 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 aye aye ye aye o.
Gba àwọn òróró ìgbọ́n tí ń jẹ́ kí ló ta mí, oúnjẹ ti jiná lọ.
Ẹ kú fàájì o. Ṣé àwọn pátá?
Báwo ló ń jẹ?
Ẹ wo gbogbo ẹ̀ máa tó máa ready nísìnyí, ṣe ti gbọ́.
Tán lèmi ń jẹ o.
Owó bí sùwà jẹ́ kó róòlù nínú ata, kó sọba sọ́ọ̀tì nínú ata.
Gbogbo àlùbọ́sà yẹn, gbogbo ẹ̀ mo ti yí la.
Ó jẹ́ rí ẹ.
Alálùbọ́sà ẹ wá, alálùbọ́sà ẹ wá. Jọ́sọ̀ ẹ̀ náà. Ó sọ yìí. Àwọn kílẹ̀ máa ń blend. Kò gbọ́dọ̀ pọ̀ jù.
V8 engine.
A fi ọwọ́ kan tí mi ò.
Jọ́sọ̀ ẹ̀. Kí ló wí?
A fi ọwọ́ kan.
Abẹ́ ló ra ọtí sí.
Àní V8 engine ló wà nínú ẹ̀.
Ẹ tó lọ sí kò sọ̀rọ̀. Mo bù.
Dàpọ̀ wọra wọn.
Ẹ̀ẹ́gẹ́ ìpínlẹ̀ ẹ̀ rà.
Jọ, kí ni problem gbogbo náà?
Tí mo fi ń gbó.
Tó ọjà kan ọjà máa rọ́ gbogbo ẹ̀ wá máa rọ́ wá máa rọ́ mọ́.
Ẹ sọ àdàlù náà pélé.
Àdàlù ṣí ẹ wò, ṣé wo mù ní ẹ tó ń wo láwùtán?
Wo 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 wo, òun like ọtí ni. Ó tó wà lẹ́gbẹ̀ẹ́ ọtí ni wọ́n like lórí.
Tó bá yẹ yẹn ni Ọlọ́run ló fún wa yẹn o.
Ọlọ́run mo tí lẹ́yìn ìyàwó ilé mi.
Ìwọ kan tún ra kákílẹ̀ yẹ.
Ìyàwó mi rè.
Ó ṣe bí símbì.
Ìyàwó mi rè.
Cyber milli milli.
Purchase your beats today.
Yeah. Àwòrò ṣoṣo tẹ́jú òun lòun máa ṣojú. Tí n bá fún ẹ ló máa gbà. Ìtẹ́lọ́rùn bàbá ìwà. Ṣanwó má lọ tẹ́, mi ò tí yóò bá di má lọ bẹ́. Àwùjọ bọ́s bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwòrán ṣoṣo, àwòrán ṣoṣo, àwòrán ṣoṣo, àwòrán ṣoṣo. Tẹjú mọ́ wọn ló ń má ṣe jù. Máa ṣe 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 máa àwòrán ṣoṣo, àwòrán ṣoṣo, ṣe máa ṣe máa ṣe máa.
Mommy, why have you slept?
No, I'm just watching telly.
Mommy, don't you know that bí alẹ́ balẹ̀, à á fọ̀wọ̀ fòrùn?
I know. I'll go to bed soon.
Mommy, don't lie to me. I know it's because of Daddy. Mommy, don't you know that ọ̀sán la fi ń ṣiṣẹ́, òṣùpá ló ní ká sùn?
My darling, mo ti gbọ́ tó tọ́ lọ sọ. Máa tó lọ sùn sí. Ó yá dìde. Lọ sùn. Kó dẹ̀ change sí night wear.
Yeah, but first, go and sleep.
Your daddy Your daddy is
Délé mi gẹ́gẹ́, àfọwọ́mù tí kẹ̀yẹ́ kú sọ di gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Baby, ah, what's up? What's up? How far?
Ah! Ẹ máa gbà mí o. Ṣé ń ṣe wípé àgbẹ̀roko bọ́dúndé mi ti ṣí lágbìn? Nítorí pé ó jọ wípé inú oko àkùrọ̀ ni mo gbin láàmì sí. Kúnlé, Kúnlé, Kúnlé. Ha! Àwọn ẹgbẹ́ wọn ń rìn káàkiri, wọ́n hustle, wọ́n struggle, wọ́n ń wá owó tó fi máa bọ́ ìyàwó, bọ́ ọmọ àti gbogbo ẹbí. Tí ẹ kọ́ o, ṣé ni wọ́n rìn káàkiri lóru tó mu ọtí? Ó tún wá mu ọtí nìyẹn, àmupara pátápátá lọtí tó mu.
Mo wà.
Ẹ́ẹ̀, òun wá, òun wá. Wo ìjàkùmọ̀ ń rìn dé ọ̀sán, ẹni abírí orin ìrìn òru. Bíi tiẹ̀ kọ́, wọ́n Kúnlé, wojú mi dáadáa, mi ò ń ṣe ìyàwó ẹ̀rẹ̀kẹ́ ní dúkìá wa, oníjẹta ṣe òṣòro.
Ara tó bá wò gòdò lè fi mú ẹlẹ́dẹ̀ dá kan tó bá wáyé mi máa fàyè mi ṣe. Èmi mo láyé mi jẹ́ kí n ṣe bó bá ṣe wù mí. Bó bá wù mí máa fò, bó bá wù mí máa jó. Kò sí nǹkan tó fẹ́ tí mi lè fàyè mi ṣe. Kò jù ẹ lọ. A máa sọ pé kí n wojú ọ, kí ló fi sójú? Wo ìjọ tó bá tún dánrú ẹ wò, wàá mọ̀ pé ọdẹ ó fi ọ̀sẹ̀ tù. Máa sọ̀rọ̀ mi. Ó máa sọ kí sí wa. Ó máa ṣe kí sí wa. Ó jẹ́ ṣé ó bá mú ohun tí ó sọ kí mọ́tò sí? Mo ti wá títí mi rí eégún tó jáde kẹ́.
Kí mọ́tò? Kí mọ́tò yín?
Bẹ́ẹ̀ni.
Èmi ò rí yín pé ẹ drive mọ́tò kankan wọlé lálẹ́ àná gbà ìtẹ́ dé o. A kì í gbọ́n tó èmi ni mo ní nǹkan mi. Òun ni kò jẹ́ kí n kúkú bí yín. A dẹ̀ kí n kọ́ àgbàlagbà pé bó bá lè rún kó rún o. Ara tó bá wù yín lẹ lè fi mọ́tò yín látòrí ẹ̀yìn lẹ́ni nǹkan yín o.
Dẹ́ lọ́rọ̀ wo ló ń sọ yìí náà pé mi gbé mọ́tò wọ̀ bí? Àbí? Okay, no problem. A kì í ṣọ́ igbó dídí ọ̀rọ̀ tó ti lójú. No problem. Jẹ́ make it.
Ẹ ṣáà wá mọ́tò jáde fún mi, ó lè máa gbọ́ àwọn lọ sí school.
Hello, Alai. Wo mo wà òkè jàre. Wá, ṣé mi fi mọ́tò lẹ́mẹ̀ẹ́ lánàá? Mo gbé. Ok, ok, máa gbé padà. Arìnbẹ̀rẹ̀ mi ti fẹ́ máa rìn kẹ̀kẹ́ báyìí o. Mọ́tò. Kò máa sẹ́ni tó ń yàgò fún ẹlẹ́ṣin àná. Kí la fẹ́ káwọn ọmọ ẹ lọ sùn wá?
Ọmọ yẹn dáhùn. Ẹ máa wálé fún school. Ó dẹ̀ ti gbọ́. Ẹni tó
Àwọn guys wọ́n sọ fún mi pé mo ti gbé kú ń bẹ̀ lánàá.
Babalámìjí.
Yeah.
Ẹ tí ní mọ́tò yín náà.
Ẹ ọ̀dọ̀ mechanic ló wà, gbé fún lálẹ́ àná.
A kì í pé báà lọ lọ́jà ṣe tajà ẹ̀ ṣe múrí kan àbí múrí 10, bó ṣe wù ní là ń ṣe fa ẹni. Àwa ti ń lọ sí school. Ẹ̀yin ọmọ ẹnìṣọ́ ní school.
Okay, enjoy yourself.
Wọ́n enjoy ara wọn. Lọ́wọ́ àgbà o.
Mommy, is this not Daddy's car?
Daddy Ọlámìjí, mọ́tò yín wà lọ́dọ̀ mẹkáníìkì.
Ẹ ó tiẹ̀ ti pè mí pọ̀ ní pẹ́ dé.
Àyà yóò tán, ó ní kákóhùn lẹ́yìn ọ̀kan ẹni ò bá wọn dá méjì tó fi kan tàfàlà. Ẹ wo ṣe rí mọ́tò tí mẹkáníìkì yín tó tọ́nà ẹ̀ lẹ́yìn, òun lèmi máa fi gbá àwọn ọmọ yín lọ sí skul.
Ẹ wo, wọn ò tí ì bí yẹ èèyàn. Ẹ mú ẹ dè ṣẹ́ran bí ó rẹ̀ ni. Ẹ wo, owó wà lọ́wọ́ mi gangan ni.
Àmọ́.
Owó ń gbé pẹ̀lú mi, ó ń bá mi sùn, ó ń bá mi jí.
Bẹ́ẹ̀ni.
Òun yẹn, ibi tó ń bá kanlẹ̀kùn wọlé máa ń lu owó síbẹ̀, àlẹ̀kùn àṣì.
Mo jẹ́rìí ẹ. Èèyàn ni ẹ.
Wá òun àti ẹmọṣẹ́ mi bí ìpele 12, òun náà jọ wà ń set.
Ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn ó dàgbà tí èèyàn mọ́ bá tó fi ọba ṣeré ni. Wọ́n tó wà mọ́ bá kò ní ọba ṣeré. Ẹgbẹ́ ń bí go àbájúmọ̀gbélé irú ẹ̀ èló ń lọ́wọ́ kí ló ń gùn èló ọ̀rọ̀ kan tiẹ̀ sí pàdé wa sọ̀rọ̀ ẹ̀ wá.
Too much money. Ojú wọn lọ, òṣìṣẹ́ bàbá ńlá kú bàbá wọn.
Òun kẹ̀ níbo?
Àmọ́ Kò yẹ kó tún máa pariwo jù, àwọn àmọ́ ẹ̀jú bí ọmọ yẹn lérò lọ. Orúkọ méjì ló yẹ kó máa jẹ́ ẹ́ tó bá jẹ́ agbowórin ajálówó ńlé.
Orí sọ, orí sọ.
Méjì prem, méjì prem, ó gbé méjèèjì.
Olówó ńlé, o tún gbowó rìn, o tún ṣiṣẹ́ kun.
Ẹ wo bí àyè ọjà sọ dùn. Tó Yorùbá bọ̀ wọ́n ní pé tí ara ilé má jẹ kòkòrò tí ò dáa, ẹ rúru ẹ̀ báyìí kò ní já sí mi. Lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ wa yẹn ni mò ń sọ ń pa ẹ̀ Kúnlé tó di pé tó sọ̀rọ̀ ẹ̀ di ọ̀kànràn wọn ní ẹ mọ̀ tó máa bọ̀ lọ. Jẹ́ kó tó bá ti Yorùbá láwù kò ní mọ̀ pé òun náà kò mọ̀ tí ojú kòkòrò amójú yìí fà tó fà ló fà lákòókò ẹ̀ kó ń dọ̀tí wa sá.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ gidi ló sọ. Ojú tọ̀rẹ́ mi, ojú òtí gbogbo wa pátápátá lójú tì.
Ẹ ò mú ewé yìí. Ọ choose pé bí life òun ṣe fẹ́ lọ rèé, ẹ ń sọ pé kò ṣe bẹ́ẹ̀. Ẹ jọ, owó wà lọ́wọ́ mi. Tó bá wù mí mo lè kórè sílẹ̀ kí kẹ́sẹ̀ sókè ara mi mò ń dà. Bó bá ṣe wù ú ló ṣe lè ṣe láìpẹ́, ẹ fòun sílẹ̀. Ẹ jẹ́ kó ṣe lé ayé ẹ̀.
Èmi rò pé gbogbo wa tá lọ kan náà ni wá ni.
Nítorí mo tún dàrú bí ọ̀rẹ́ mi sọ, n tó sọ òun ni ráìtì. Olówó tó lówó bá olówó tó bá sọ ni n tó lówó bá ṣe tilẹ̀ ló máa gbé. N tó sọ ẹ fi kúnlẹ̀ ká ààrẹ oníkàlùkù wa torí bó bá ṣe jọ wà yìí ó lè fún mi lámọ̀ràn lọ́dọ̀ kọ́ ni kí n gbà. Ọ̀rọ̀ gidi ló sọ o.
N tó bá ti wù kálukú ni ẹ ṣe fàájì, àwọn ọmọ yẹn ń kó adìyẹ bọ̀.
Ọ̀sẹ̀ fọlọ́wọ́ jì ọ́.
Ẹ ṣe fàájì, ẹ ṣe fàájì.
Bó tutọ́ lẹ́ka faṣọ gbà mí. Kúnlé oríṣiríṣi ló wà tiẹ̀. Ọlọ́tí ni tiẹ̀.
Jẹ́ kó dùn.
Ìkànnì Kúnlé alájẹsẹ́kù.
Bó ṣe máa ń dùn yẹn.
Ṣé lè nìní? Àbánà. Gbogbo yín lẹ máa bí a.
Ẹ bẹ́ẹ̀ tiẹ̀ rí. Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
A máa dansi a.
Kẹlẹbẹ mi owó ni.
Ọlọ́run ọba mọ̀ ẹran ìwà mẹ́ kò sí oúnjẹ. Yétí yétí.
Ẹran yìí láwọ̀ jẹ́ nílọ. Ìjọ jíjẹ díẹ̀ bẹ́ẹ̀. Ẹ bá búrò mi kọ́ ẹ awọ́ rè. Ṣé wọ́n dáwọ́ mọ́ awọ́ rè? Wọ́n lọ fún mi ní tó láwọ̀. Ìjẹ́ ṣé máa tẹ̀sí ọlọ́ọ̀lọ́ra. Ilé tí àbúrò jẹ́ tán. Gbà gbà gbà. Thank you very much. My boy, can you finish your meat? Yes. My queen, can I eat out of your meat? Gbogbo ìtọ́jú ẹ̀. Màmá yẹn lè máa ń jọ.
Kúnlé, a kì í pe ní lólè kó tó máa gbọ́ mẹ́ràn jò. Ó tó yẹ ni ló yẹ ni. Ó kún ọrùn òye ọmọ ìdíyẹ. Kúnlé, Kúnlé, kí ló dé? Ó lè yọ ẹran lórí oúnjẹ àbúrò mi Yétúndé nítorí Ọlọ́run.
Báwo ló ṣe sọ̀rọ̀ báyìí? Yétúndé, àbúrò ẹ̀, àbúrò mi, àbúrò wa. Ẹ kí ló bá ní mẹ́kì yọ ẹran jẹ? Ẹran tó fi sóúnjẹ Yétúndé ó fani mọ́rọ́s, ó wọ̀ ní lójú, mo dẹ̀ yọ, mo dẹ̀ gé jẹ́ ń bẹ̀. Ṣé Yétúndé orí pé ó rẹ́rìn gan ni ó tún ní kí n jẹ́ tán.
Kúnlé, ẹ àfọmọ́ ń ṣe rẹ̀, ó ní òun ṣèjì, ó sọ̀rọ̀ ìdáwòrò ṣoṣo, àwo ohun olóhun má ṣẹ́jú.
Ó jẹ́ kí n jẹ́ kí kankan yẹ o. Ah, sórí àfi tiẹ̀ sílẹ̀ bọ́ tẹ̀lé lẹ́nu ọ̀gànjọ́ òru náà sì kò wọn. Wo jẹ́ kí n jáyé mi o, èmi ò pàdé mi máa lọ tí wọ́n á kú o. Ah, bó bá ṣe wù mí, mo lè ṣayé mi o, èmi mo láyé mi náà.
Ṣé máa pa fún ẹ náà?
Ah, obìnrin ọbẹ̀ tí mo fún wẹ̀lẹ̀ torí jábúrẹ́ yẹn ń bá búrẹ́ jẹ́ owó pé mi ìyọ́ tó ń jẹ́ nìyẹn o, bí ìyọ́ tí ẹ̀jẹ̀ tàbí ẹ̀wù yẹn jẹ́ ló ṣe ń jowú yẹn o. Obìnrin ṣáà.
Hello. Àwa ti wà ń bẹ̀ látẹ̀ nǹkan. Ẹ̀yà ti ń ṣe fàájì lọ. Ọlọ́run ìwọ là ń retí. Ah. Ó wà bíbá ẹ mọ́. Kí ló dé?
Ìbéèrè ẹ̀kọ́ ló wà.
Ẹ ibo ló wà wà báyìí? Upright. Ẹ oníkà bá wọn lọ upright. Ẹ àwa náà àti ń bọ̀ bí báyìí, àti ń bọ̀. Àwọn adé bẹ̀ sí.
Báwo ló ń sọ̀rọ̀ báyìí? Ṣé kò mọ̀ pé òun ló máa sanwó tàti mọ́ bí? Ẹ nà.
Irọ́ Irọ́ ọkùnrin bó tún yẹ kó sàn.
Èmi ò ló lọ o. Èmi ò ló lọ ṣá. Lórí ní ká wá bí tẹ́lẹ̀.
Báwo ni àwọn akílẹ̀ wẹ̀ ló ń wà?
Àdàfọ̀ upright ló ń wà. Táàtì máa ṣe fàájì yẹn.
Upright.
Ẹ bẹ̀rẹ̀ sọ pé òun wà. Lókè ló máa ń ṣe ẹ náà.
Tí mo fi ń gbó.
Tó bá ti kan bí ọ̀rọ̀ lówó, a máa sọ pé olówó olówó, owó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Kí ló ṣe ẹ́?
Meanwhile, nǹkan náà ṣe ju nǹkan lójú kòkòrò oníjìbìtì ojú gbẹ̀bí kan. A ní eléyìí kájọ máa pín mu. Ó bọ́ tí mú náà, ó tẹ̀ mú délájì, ó tún ọ̀dà fún mi, ó dẹ̀ ó wá sọ̀rọ̀ ó sọ̀rọ̀ kò sọ̀rọ̀ lápò ẹ̀.
Ó dẹ̀ lówó ìlọ́wọ́ kò fẹ́.
Sẹ́yìn lè fẹ́ sanwó tẹ́lẹ̀ ni. Èèyàn gbé wa wá síbi ká wá ṣe fàájì. A dẹ̀ débi tán. Ẹ wá ń sọ dáadáa. Ṣé ìgbà tẹ ọ́dà eléyìí kí ni ti yín pẹ̀lú yẹn? Brand mi rè, choice mi rè tí gbogbo yín mọ̀.
Ok, ní o kò tó rí fàásì, o tó rí fà pé owó wà.
Ọ̀rọ̀ pé fàkọ́ kó ń bẹ̀.
Choice ẹ̀ rè báyìí, kí ló tó múnú lé? Kí ló tó múnú lé tẹ̀lé múnú tẹ̀tẹ̀?
Sẹ́yìn lè fẹ́ sanwó ẹ̀ ni.
Dọ̀kítà ló wà fẹ́ sanwó ní ìsìn ìbáyìí.
Èmi ò mọ̀.
Ẹ wọ ẹ bá wọ ìmá clear ògùn yẹn jẹ́ máa lọ.
Clear o.
Gbé ilé ẹ̀ máa lọ.
Ilẹ̀ sẹ́yìn mo ní. Ọ̀dọ̀ yín ẹgbẹ́ yẹn lẹ̀.
Wo bí a fi ṣe lọ̀rọ̀ ẹ, a fi ṣe lọ̀rọ̀ ẹ.
A fi ṣe bàbá lákùn bàbá ẹ.
O tún ń da kínní.
Ìwọ ló fẹ́ sanwó.
Ẹ wà lára ẹ.
Oye ń gbé kejì náà kọ̀ọ̀kan.
Ìwọ ló fẹ́ sanwó. Máa gbé.
Fẹlẹ́ mo lágbè.
Máa gbé.
Mo olúmọ́ra wọn.
Máa waste owó. Ta ni kó wá gbé?
Tó bá yẹ wa máa mú agbè wa máa mẹ́mu ni.
Igomi ló ṣe yín pẹ̀lẹ́ o. Ògùn mi ló ṣe yín pẹ̀lẹ́ o. Ẹ̀yin àgbààgbà ògùn mi ló ṣe yín pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́ o. Háì! Inú mi dùn, ayọ̀ mi kún wípé a ò tí ì wọnú ọ̀gbunlẹ̀, wípé a ò tí ì parẹ́ mọ́gì nígbà tí a fẹ́ yan ọba tuntun mi. Hey! Ṣúkẹlúgbẹ, ṣúkẹlúgbẹ, ṣé o mọ̀ pé mò ń sọ? Mo ní Ní ọdún ayọ̀ ló máa jẹ́. Wípé a fẹ́ yan ọba tuntun mi. Hey! Inú mi máa dùn. Ayọ̀ mi máa kú. Ẹ sọ pé tú mélòó. Tú mélòó. Tú mélòó. Tú mélòó. Nítorí tí n bá ti gbélé lórí, gbogbo wa máa ṣe kábíyèsí o. Ẹni tú mélòó. Ìjòyè tí ń jẹ́ alábàálá sí ń gbè. Afẹ́ wíwú alátakálá bójẹ́. Àti ara bàbà bàbà sí ń fẹ̀dọ̀. Abẹ́ wíwú alámà tó tó pẹ́ẹ́lú.
Kúnúbẹ̀hún, ó yẹ kó o mọ̀ pé ò lè rọ́bà jẹ mọ́ a tó o fẹ́ mójú kúrò nínú tó ṣẹlẹ̀ sí àfọbàjẹ́ wa ni.
Ṣe nítorí pé nǹkan ṣẹlẹ̀ sáfọbàjẹ́ dìsí ni mi ò ṣe níjọba mọ́?
Kò tó torí.
Èmi mi ò ní jọba mọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ ṣe jẹ́ àwa àfọbàjẹ́ mi.
Ẹ wo ronú.
Òótọ́ ni, àwọn ló mọ ohun tó tójú bọ̀ tó fi jẹ́ wípé nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yẹn fi ṣẹlẹ̀ sí wọn. Ẹ wo, ẹ jẹ́ àyàn ọfọbàjẹ́ mi.
Kẹ́yìn mọ̀ pé kú tó ń pojú gbẹ ni òwe ló ń pa fún ni. Irú ohun tó ṣẹlẹ̀ sí Ògòmídò yìí, kàyéfì ńlá ni o.
Kàyéfì ńlá ni nǹkan tó ṣẹlẹ̀ sí Ògòmídò yìí o. Bẹ́ẹ̀ kẹ́, gbogbo wa la mọ̀ pé ẹni tó bá ti ní àbàwọ́n kò yẹ láfọbàjẹ́ mọ́.
Ẹ wo, alukẹrẹsẹ ò mọ̀ pé olóko ní àdá ni o. Bó bá mọ̀ pé olóko ní àdá, ìbá mọ̀ pé eyín mú jábẹ́ lọ.
Ẹ̀yin ìjókòó, ẹ̀ ń ronú àti yan afọbajẹ mi. Nítorí àbàwọ́n tó ta lé mi ò ní wípé kẹ́ ẹ yọ mí kúrò lórí ipò àfọbàjẹ́, kí n má jẹ́ àfọbàjẹ́ mọ́. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹni mà ti wáyé olúùnàgún ló mà ti lò ẹ̀ wípé ìwọ fẹ́ dórí ipò ọba ṣọ́ṣẹ́ yìí mi ni àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀. Àmọ́ ta ni àpáàdì tó tó kó náà èmi lójú? Àgbà tó rẹ́kùn tí yóò sá wọ́n lára kú ló ń yárú wọn.
Ẹni tí ó rẹkùn àtẹni tí ó tẹkùn, òkèrè lẹni tí ó fàwọ̀ ẹkùn ṣeré ń gbé.
Ah, Mr. Kunle, management ti jókòó, so a ti wo CV everybody tó drop proposal fún iṣẹ́ yẹn. A dẹ̀ rí i pé CV yín ló kójú òṣùwọ̀n jù. A dẹ̀ ti wo àwọn iṣẹ́ tẹ́ ti ṣe sẹ́yìn, so mo láyọ̀ láti sọ fún yín pé a ti award contract yẹn fún yín. But ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ kan tí mo kàn fẹ́ bẹ̀ yín ni pé ẹ jọ̀ọ́, iṣẹ́ yẹn, ẹ bá wa ṣe dáadáa. Ẹ mọ̀ pé bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé àwọn iṣẹ́ yín tá a ti rí, òun náà la ṣe tún gbé iṣẹ́ ilé fún yín. So ẹ jọ̀ọ́, iṣẹ́ yẹn, kẹ́ bá wa ṣe dáadáa.
Kò sí wàhálà. Inú mi dùn gan torí pé ẹ mọ̀ mí láti àná kó tó di èní wípé mi ò bá wọn èèrà tí ò lọ́mọ nú. Inú mi dẹ̀ dùn, kò ṣe pé bí a ṣe mo wá lọ́bì. Iṣẹ́ ọwọ́ mi dá mi lójú, gbọ́n tí mo submit fún yín náà lẹ́yìn náà rí. So ẹ má worry, mi ò ní disappoint yín. Thank you very much, I really appreciate it.
Congratulations once again. Ẹ máa ní ìdá tí bá mi sign àwọn papers.
All right, no problem. The other one tá a lè ń sọ̀rọ̀ ẹ̀ náà, ẹ jọ o.
Ìyẹn ò ṣe problem, ẹ mọ̀ pé tẹ́yìn bá ti ṣe.
Owó gọbọi tí ò ṣe owó tìlú yìí.
Ó dáa, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ o. Mo bẹ̀bẹ̀ o.
Pé kí ni?
Mo bẹ̀bẹ̀ o.
Ẹ má bínú, mi ì tiẹ̀ fẹ́ tó mọ̀ ó wà lọ́la.
Bọ́dá Ṣẹ́gun. Ẹ ṣáà jọ̀ọ́ o.
Kí ni?
Ẹ jọ̀ọ́ o. Bọ́dá Ṣẹ́gun, ojú mi dojú yín o.
Ojú Ọlọ́run.
Ẹ wo, ká ní kì í ṣe pé ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé lọ ni, èmi ò máa nígbà kó lọ bí kankan.
Torí pé ibi à ń lọ yìí kò ń sọ pé àwọn lọ ṣeré ń bẹ̀, ọ̀rọ̀ ṣẹ́ ni àlejò tó bí 2 days náà ní á padà dé.
Just 2 days. 2 days. Ọlọ́run tí mi sọ already. Hmm?
Gírí ẹkùn, ahọ́n ìkookò lọ́tún, ahọ́n ẹkùn lósì, ó kú bàbá ńlá kú ẹni tí ó kojú rẹ̀.
Agẹmọ kò ṣeé jẹ́ lẹ́nu nítorí pé ìkorò ni àgbàká lè fi gbàgbó.
Wọ́n lẹ́ni tó bá ní kí là ṣe.
Làṣẹ hàn.
Ẹni tó bá kán lóru nírò.
Àríjà roro.
Ẹni tó bá tọ́ka nírò mọ́lẹ̀ ńkọ́.
Àríjà ọ̀ka.
Kò sí bí ọtí ṣe lè kúnnú gòtó, ọtí kì í pàgò.
Bẹ́ẹ̀ni.
Ẹni bá mu ọtí lọ tí ń pa.
Bẹ́ẹ̀ni.
Bó o bá mú, kó o bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́nranwọ̀nran.
Ó ti ṣẹ.
Tó o bá mú, kó o bẹ̀rẹ̀ sí ní ṣìrànrọ́.
Ó ti ṣẹ.
Tí o bá mọ tí kò o má mọ tó o ṣe mọ́.
Ó ti ṣẹ.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ò ní kó débẹ̀.
Ó ti ṣẹ.
Ó rí bẹ́ẹ̀.
Ó ti ṣẹ.
Ó ṣe bẹ́ẹ̀.
Ó ti ṣẹ.
Mo gbàgbé nǹkan kan sílé o.
Tuntun ní báyọ̀ bọ́yì.
Mo ń bọ̀, very important document, please.
Ah, no, very important.
Pẹ̀lú bó pẹ́ tó yẹn.
Very, very
Má pẹ́ oṣù àpẹẹrẹ tí ń ṣú o.
Bọ́ yìí ọdún asúnmọ́ ọ̀bọ yìí nìyẹn àtàwọn ọ̀dọ́ látàárọ̀.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ojú mi dojú yín o.
Àwọn fi ilé wọ àwọ̀ kan ilé náà bá mi dé. Ah! Yeah.
Òun lórí ọ̀rọ̀ ọlọ́tí nǹkan kan ká pé kí n ṣe pé ẹ̀yin tẹ́fẹ́ tẹ̀lé lọ pé mo trust yín ni, èmi ò ní gbà kó lọ o.
Gbogbo sọ wàhálà ẹ̀ ọ́ láti máa wà ní I promise.
Mo sure.
Màá máa sọ lọ́wọ́ lọ́sẹ̀ mi.
Mo trust.
Kó tẹ̀ ní mo ara kó ọmọ yẹn kan.
Tí nǹkan kan bá ṣọkọ mi, ẹ̀yin ni mo máa wó.
Ẹ wọ kọjá ní wọ́n wá súnmọ́ ọ̀bọ yẹn ni wọ́n máa palẹ̀ palẹ̀ bí obìnrin ni mi ò rí ẹ̀rí.
Ó lè yẹ kó ti gbàgbé nǹkan sílẹ̀.
Ah.
Ẹ òkú mo bá ṣe ń.
Ilẹ̀ ṣú báyìí wọ́n ti bẹ̀rẹ̀ sí gba wẹ́ẹ́dẹ́ sáà lọ báyìí. Ẹni sá èmi máa drive náà torí mi kọ́ wà mí pa ògbóǹ drive alẹ́ ara.
Ah! Yeah!
Kúnlé lábẹ́ tí mò ń wá.
Yeah. Ah. Ah. Yeah. Kí ni ìdí bẹ́ẹ̀ o?
Kúnlé.
Baby. Wo.
Ah! Bọ́lá Ṣẹ́gun! Bọ́lá Ṣẹ́gun! Bọ́lá Ṣẹ́gun! Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Tó ṣẹlẹ̀?
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, mo bẹ̀ nítorí ti Ọlọ́run ni. Ẹ máa ó dà, ó dà, ẹ ti kúrò lé o. Ẹ máa bọ̀, ẹ ti kúrò lé o. Ẹ kúrò lé gbogbo lẹ́yìn ìṣẹ̀lẹ̀, ẹ ṣáà máa bọ̀. Ẹ máa bọ̀ tó ló sú mi o. Tó ló ti sú mi, mo mọ̀ pé tí máa ṣe máa o.
Tó ṣẹlẹ̀ báyìí náà. Kúnlé.
Ó dà.
Lẹ́yìn Jésù kò sẹ́ nìkan òye wà. Alágbára mo mọ orúkọ rẹ̀ o.
Ẹ̀yin ló mọ̀ mọ́. Ẹ̀yin Désọ́lá, Désọ́lá. Wọ́dà bọ́sìn mọ́ bínú. Ohun tó sọ ti jẹ́ kí n gbàgbé pé àlejò ló yẹ kí n kọ́ sí ọ.
Ẹ kú jókòó àǹtí.
Irú ọtí wo nìkan fún bó jẹ́ lẹ́rìí dòdò.
Dáàdi, ẹ má ṣe ìyọnu ẹjọ́ sá.
Àjẹ́ ìṣe ìyọnu ẹ̀ ìsọmọ bẹ́ẹ̀.
Ẹ má ṣe ìyọnu.
Ọwọ́ mu.
Àgbà tí mi ń ṣàlejò.
Mọ̀ lọ. Ìyá sọ bóyá mọ̀ bọ́rọ̀ rẹ lọ. Ó dà gbọ́rọ̀ ń jẹ́ ọlọ́kàn.
Yes sir. Dáàdi, ẹ má bínú pé mo fẹ́ pòwe níwájú yín o.
Pa.
Ẹ jọ̀ọ́ sá o.
Pa.
Dáàdi, bí wọ́n ní bí ìdí ìkòkò kò bá dáa lójú kí n mí eégún.
Ẹ ó sì wọ̀.
Ẹ jọ̀ọ́ sá, kí ló wáá ṣe Kúnlé tó jẹ́ wípé àfi kó mọ tí àmú para? Wọ́n Wọ́n ní tó o bá máa ra lára lá, bó o bá máa gbẹ́nígbẹ́ní. Dádì, ọmọdé ìnájẹ ìdìgbò mẹ́kùn lọ́mọ ẹkù.
Ọ̀rọ̀ rẹ yé mi. Àmọ́ sórí bónílé ò bá sùn, a máa ń pẹ́ lẹ́yìn ìkúlé ẹ̀ títí tí ni. Èyí tó túmọ̀ sí pé bọ́pẹ́ bóyá òun á gbónílé lọ. Sórí ọ̀rọ̀ ọkọ rẹ, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó ń téèyàn lọ́dà sí. Sówárí sùúrù ló ṣe sórí sùúrù bó ṣe ń wo òun ó ṣe òkúta jiná. Àmọ́ ń ṣe rí èmi ò tiẹ̀ mọ káwá bímọ nísọ ewúrẹ́ kọ́ wá ìsọ àgùntàn lọ́jẹ̀. Torí èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n rẹ̀, èmi ò mutí rí, bàbá rẹ̀ ò sì mú rí, tó dá mi lójú. Bí ojú alákẹ́dùn ò bá dá igi kì í gùn, tí ò bá tiẹ̀ mutí yóò mú wọn bá ìwọ̀n tí agbára rẹ̀ gbé ni. Kí ló lè tó bẹ́ẹ̀? Àmọ́ filẹ̀ njọ́ abáríbi náà níbí wọlé o. Mo gbégbèsè nísìnyí, mo ti rí i pé ó ṣeé ṣe kí ọ má jẹ ojú lásán, torí ẹ̀ ní irú wa náà ṣe mọ àwọn èèyàn. Mo lólúwo, mo lólúwo.
Èmi tiẹ̀ ti mọ̀ pé tí n bá rí yín, gbogbo ẹ̀ ti níyànjú.
Èmi kọ́ Ọlọ́run ni, èmi kọ́ Ọlọ́run. Olúwa sápè anìkan jó wọn ẹkùn bó ni mo ní ń béèrè pé mo fẹ́ rí ọ ní èmi àti ìyàwó àbúrò mi kan la fẹ́ wá rí ọ lórí nǹkan kan sọ wà lé irọ́ kò lè kọ́ lè dá náà ni. Ọ̀la náà pẹ́ jù, bọ́bájọ́ ọ̀la lẹ ráyè, ọ̀la ọ̀pẹ́ jù ńgbọ́ ọ̀la. Èmi rẹ̀ ó wà bá ọ lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀, á wà bá ọ lé. Ẹ ṣeun. Olúwa sápè ó lóun ò sí nílé báyìí. Ẹ̀yọ́ ní àmọ́ òun ò dé títí alẹ́ bí bó bá dọ̀la kémi rẹ wá. Ọ̀nà ibi tá a ti rọ́nà àbáyọ́nu. Ọ̀rọ̀ ìdúpẹ́ rẹ ni ẹ̀yìn mọ́ ẹ̀dùn sọ́wọ́ àmú nǹkan nísìn.
Ẹ jẹ́ nǹkan fún yín ní nǹkan.
Ó tún fún mi ní nǹkan. Ibi tá à ń lọ náà yóò ná lówó.
Kò sí bí ọtí ṣe lè kúnnú gòtó. Ọtí kì í pàgò.
Bẹ́ẹ̀ni.
Ẹni bá mu ọtí lọ tí ń pa.
Bẹ́ẹ̀ni.
Bó o bá mú, kó o bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́nranwọ̀nran.
Ó ti ṣe.
Tó o bá mú, kó o bẹ̀rẹ̀ sí ní ṣìrànrọ́.
Ó ti ṣe.
Tí o bá mọ tí kò o má mọ tó o ṣe mọ́.
Ó ti ṣe.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ò ní kó débẹ̀.
Ó ti ṣe.
Ó rí bẹ́ẹ̀.
Ó ti ṣe.
Ó ṣe bẹ́ẹ̀.
Ó ti ṣe.
Màá jẹ́ kó mọ̀ pé èmi gan ń sinmi tí èdúró. Ẹ̀yìn Dẹ́sọ́lá, fi tó sẹ́wọ̀lẹ̀, fi tó sẹ́wọ̀lẹ̀.
Daddy, kí ló ṣẹlẹ̀?
Ohun tí yóò ṣẹlẹ̀ rí yóò ṣẹlẹ̀ lónìí.
Kí ló ṣẹlẹ̀?
Lọ Èmi àti ọmọ oṣù tí wọ́n ń pè ní Kàsálí ni ń lọ bí mi nú.
Ẹ̀yà ta ni?
Mo wá fẹ́ jẹ́wọ́ ọmọ ọkọ fún un.
Kàsálí again.
Filẹ̀ ohun tí wọ́n ó ṣe rèé, ọmọ ibi tí wọ́n ti ń ta ọtí. Lóòótọ́ ni wọn ò rán ọlọ́tí rí, wọ́n mọ ọtí lẹ́nìí fúngbà àkọ́kọ́.
Ṣàlàlejò ni.
Àlálejò èmi mo fẹ́ mu.
Òkun ń bọ̀.
Mo lẹ́mi mo fẹ́ mu tí.
Dádì mi, ẹ̀yin ọtí.
Mo fẹ́ fi fa Lẹ́nìí.
Ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀? Lórí pé Kàsálí bí yín nú náà.
Lọ ra ìgbéyàgò mẹ́rin wá fún mi.
Irú èwo?
Irú ìtọ́ bá rí irú ìkíyìí.
Ọtí. Dádì mi.
Ó ṣe dúró. Ìwọ ló kọ mi bí wọ́n ṣe sáyé.
Ṣé wàá kó sáwúsá?
Daddy, ara sà. Daddy ti sùn. Daddy. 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 Daddy.
Filẹ̀.
Eh?
Má dá sí i.
Tani?
Màá jẹ́ kó mọ̀ pé mo jùlọ. Kàsálí. Kí Kàsálí máa pe irú mi ní ọmọ rẹ̀.
Kí ni wọ́n fi tó kàkà báyìí?
Èmi ọ̀rọ̀ apátámọ̀jà akéèké rìn torótoró.
Táwọn ti yé òòṣà.
Ẹni bá kán róró nírù, ó di dandan kó kàn ìyọnu.
Pèwé lábẹ́.
Pàbẹ́lẹ́wé gbàgbé òòṣà.
O ti ṣi ẹran pa nínú igbó.
Ilẹ̀ ti pòrúurú.
Ọtí kì í pàgọ́. Ẹni bá mu ọtí lọ tí ń pa.
Wá.
Tó o bá mu ọtí kó o ṣìṣe.
Wá.
Tó o bá mu ọtí kó o ṣìwàwù.
Wá.
Tó o bá mu ọtí kí gbogbo orí rẹ dàrú.
Wá.
Ibikíbi tó wù kó wà, kí ṣìṣe ṣìṣe bá ẹ.
Wá.
Kí ìdààmú bá ẹ.
Wá.
Ó ti di àgèrè.
Wá. Wá.
Mo ní ká fún mi lọ́tí sí i.
Mo ní mi ò tajà fún yín mọ́, ṣé wàhálà wà bẹ́ẹ̀?
Ọmọ wù ẹ́ ló máa gbà. Kí ni problem ayé
Ẹ máa gbà mí kẹ̀. Èwo ni kéèyàn mú gbà mí gbogbo. Ṣó ti rí sí? Ṣé èèyàn bá yàn tán kéèyàn fa ní tọ́ya ni? Má dé bímọ, má dé bímọ, má dé bímọ, kí ni wàhálà gọ́sẹ̀?
Ó ti dọ́tí mi nù. Fún mi Fún mi lọ́tí mi.
Ẹ gbà mí o. Má dé bímọ ẹ̀ mọ́ o, má dé bímọ rárá.
Fún mi kéré.
Wá gbà á, wá gbé.
Madam, ẹ má ṣe sùúrù.
Ó ti fọ́tí mi.
Ṣé bí ṣe ní ṣe ní ẹbẹ̀ tí wọ́n ṣubú sílẹ̀ ńlẹ̀?
Òbí fámìlì yìí ni ẹ̀yà gbé kẹ́ máa gbé lọ́gbà yẹn. Kí má ṣe ní ẹlẹ́ni léṣe. Ẹ mọ̀ kán tó ṣẹlẹ̀ ń bíbà.
Ngbà tẹ́ ẹ mọ̀ pé wọ́n ti yó, kò yẹ kẹ́ tún ta ọtí mi fún wọn náà.
I wonder.
Babaláku bàbá ẹ ló yọ.
Ẹ wo.
Ẹ wo ẹ̀bẹ̀ kọ́tà lè ṣe fẹ́mi ẹ kóró fún mi lọ́tí.
Ṣé ẹ̀ wúndùn ṣá?
Mo wù ọtí mi ti
Ẹ wo, owó tèmi nílé mi fẹ́ ya yín o. Tẹ́ bá fẹ́ nókun èèyàn lọ́rùn. Tẹ́lẹ̀ fẹ́ lọ ṣẹ̀wọ̀n. Ṣẹ gbọ́, ẹ mọ́ bẹ́ẹ̀ máa pẹ̀ tẹ́ni tó máa dìde nígbà tó máa lọ́lé wọn. If not.
Ẹ̀yin ni kẹ́ ẹ mú wọn lọ. Àwọn tí ń ṣe rẹ́kọ̀dù fún yín.
Wáyà! Ọtí ẹ fún mi lọ́tí mi. Ibi máa sùn sí ọ̀lọ́ mi lọ anywhere. Anywhere. Police will come and carry all the police go away police station.
Yétúndé, kí ni wo àparí lórí tó mú òkun lódò? Kọ́kọ́rọ́ àṣejù ilẹ̀kùn ẹ̀tẹ́ la fi ń ṣí. Ah, ó fi ò pé Kúnlé ó ti ṣí ilẹ̀kùn ẹ̀tẹ́ fẹ́mi, fáwọn ọmọ àti gbogbo ẹbí wa pátápátá. Wo alùbàtà kan ò dárin, kùkùté kan ò dẹ̀ ń fọ́ ní lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀mejì. Èmi wo, in fact, èyí nípa kúrò nílé bàbá yìí o. Ọjọ́ tí bá kúrò bẹ́ẹ̀, ó dín kan lẹ́nìí. Ọjọ́ tí bá kúrò nílé yìí, ó ti dín ẹyọ kan lẹ́nìí.
Àǹtí mi, tá a bá ní kárò dúdú ìfọ̀n, á họra déegun. Tẹ́ ẹ bá ní kẹ́ ẹ fi bínú, kẹ́ ẹ fi kó èrò yìí jáde nílé ọkọ yìí, ta ló fẹ́ bá yín tọ́jú àwọn ọmọ yìí? Ojú olójú ò mà dàbí ojú ẹni. Àǹtí mi, ẹ ní sùúrù, kẹrò ká pẹ̀lẹ́ jẹ́.
Yétúndé, kí mi máa ní sùúrù?
Ní sùúrù.
Sùúrù wo ni mo tún fẹ́ ní? Ó mọ nǹkan tí bọ̀bọ́ yìí ń ṣe fún mi ni. Àwọn tí àmupara a máa ṣubú kiri gbogbo títì. Àwọn èèyàn á máa rí wọn, á máa fi ṣe yẹ̀yẹ́. Àwọn èèyàn á máa sọ̀sọ́kùsọ kiri. A máa gbàgbé kọ́kọ́rọ́, a máa gbàgbé mọ́tò, a máa gbàgbé, kò sí nǹkan tí kò lè fi ṣe, kò síbi tí kò ti dójú tì mí. Kí wá ní sùúrù? Sùúrù wo ni mo tún fẹ́ ní tó kọjá gbogbo etí mo ti ní? Sùúrù wo? Talk to me, sùúrù wo?
Ohun àfẹsọ̀mú kì í bàjẹ́. Ohun tá a bá fagbára mú ní nìní lára. Àǹtí mi, ẹ ṣe sùúrù.
Ah, ò baby mi, òní tó wá yìí, má lọ fún mi story pé o ò ní wà pẹ̀lú mi mọ́jú o.
Kí ni ìtumọ̀ ẹ̀? Mo ṣàmọ̀ pé mi ò lè sùn tán náà.
Nǹkan tó máa ń dùn mí jù náà rẹ̀ nìyẹn. Ah, wá má máa ṣe yẹn fún mi náà. You know I love you. Okay, nsìn tó dé, mo ti order kí wọ́n gbẹ́ja wá. So anything tó bá fẹ́ jẹ́ mú sí mi lọ́rùn, but ó wù mí kí màá tẹ́jọ wà mọ́jú ni.
Ọ̀rẹ́, nígbà tí abomilámù tó náà ń régún jọ sọ fún mi, kí ni kí ẹni tó sọ́dọ̀ lọ́pọ̀ mi kó náà ń rí? Ṣé o rí pé ọ̀rọ̀ ọ̀bọ̀kúnlẹ̀ yìí ó ti ní àbójútó sá? Because ẹni tó yẹ bí òòṣà ó yẹ kó ní wọn bọ́ ń lé o. Wọ́n rò pé ọ̀bọ yìí bá ti lọ fi fọ́nà o, àbí kí ló rò?
Wọ́n fún ẹ níṣu lọ́yọ̀ọ́, ò ń dunnú. Ṣé o ti rí gìsè náà? Èṣù ò ní fúnni lẹ́dìyẹ sìn kó má gbòdìndì ọmọ lọ́wọ́ ẹni. Ṣé wò mọ̀ pé ó dọ́gbọ́n sí ni? Ẹ a kì í bú ọbọ onígẹ̀gẹ̀ lójú àwọn èèyàn ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀ máa ti ti ojú oníkà mẹ́sàn-án kà tipẹ́tipẹ́. Ìṣe ló kọjú lábẹ́ igbó náà, ó wá fi wàdùwàdù, ó fi yẹn rí idà lórí ikọ̀.
Kí ló ń ṣe yín guys? Ọmọ wa béèrè nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ,
Ẹlẹ́ẹ̀jẹun. Mo tún dé nsìn tí mo ti rò pé ẹ ti máa wọ báyìí, ti máa mú nǹkan tó wù yín. Ẹ ò mú nǹkan kan. Kí ló ṣe yín?
Aláyẹ kó má bàa sí náà ni. Àkíyèsí tó dáa ní nǹkan tẹ́ ṣe yẹn. Normally àti wọbẹ̀ àti mú gbogbo ẹ lọ́tún lọ́sì, kódà àti wọ kitchen àti jẹun. Ṣùgbọ́n àwọn condition kan wà tó bá bá ẹ̀dá débi pé ó pe ẹgbẹ́ ó ń lo ẹ fún, ó ń lo bọ̀dá fún. Condition ẹ ó ga díẹ̀ o, ó ga díẹ̀. Wà á pé tá a bá ń sọ̀rọ̀ ẹ máa ń sá wa, tí máa ẹ wọ ẹ máa sá wa, ó máa tún rò àtúpadà. Ṣùgbọ́n àwọn kankan wà náà ta tó dẹ̀ wà torí kọ́rọ̀ wa máa lọ dàbí ìjàpá ni tó lọ jẹ́ wẹ̀tù tó débẹ̀ tó ṣí ẹnu dé oúnjẹ ẹ tó dẹ̀ ní ẹtù dẹ́dẹ́ wọ́n dẹ̀ gbé fún wa ní gbogbo nǹkan tó ń fẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ wàá gbé lọ.
Nǹkan tó fẹ́ kọ́ oúnjẹ ló fẹ́, kó táwa fẹ́ kọ́ yẹn. Nǹkan táwa fẹ́ ni pé ọ̀nà ọ̀la báyé wa ṣe máa dá àlá bá wa bí ẹ sọ̀rọ̀ náà.
Irọ́ ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ni ẹ máa sọ.
Ọ̀rẹ́, ojú òkun ní tiẹ̀, àárí ẹ pẹ́pẹ́pẹ́. Gbogbo tó ń ṣe fún wa gbogbo ẹ̀ náà la appreciate. Àmọ́ a kàn fẹ́ máa wá dá bùkátà sí ẹ lọ́rùn gbogbo ìgbà ni. Ẹ ọ̀rẹ́ wa, kó o tiẹ̀ kọ́ wa bí wọ́n ṣe ń pẹja, kó má jẹ́ wọ́n ló máa máa fún wa lẹ́ja ń gbogbo ìgbà. Ìdí ẹ̀ tá a ṣe wá bá ẹ rèé, ká má máa gbé bùkátà wá bá ẹ, kó má jẹ́ ní a gbé bùkátà wá, ọ̀la gbé bùkátà wá. Ẹ bó tiẹ̀ jẹ́ nínú àwọn ilé iṣẹ́ kó fẹ́ nìkankan tá a jọjọ́ rẹ̀ yìí kó fi wá ṣaṣojú ibẹ̀, káyé máa wá dẹ̀ láàbò gbogbo ìgbà yẹn kò dáa. Ìdí rèé tí gbogbo wa ṣe wá, mo dẹ̀ mọ̀ pé wàá ṣe fún wa torí wà ń kápá ẹ̀.
Nítorí wọn ò ní géńdé mẹ́ta tá a sẹ́nu kọ́, tá a sẹ́nu rọ̀, tẹnu wa ò sí, tá a lè mọtí nílé ẹ tẹ́ pé àìṣe mọtí.
Bàjá a ṣe máa mú, ṣùgbọ́n ká tiẹ̀ kọ́kọ́ rí solution.
Ó yẹ kó mọ̀ pé nǹkan tó jẹ wá lógún nǹkan lára bẹ́ẹ̀ sùn lọ́wọ́ nìyẹn o. Nǹkan kan lọ́sọ̀ fún yẹn. Jọ kí ọmọ fún ẹ̀kan ọ̀hún yẹn lè fúyẹ́ èyí bùkátà ọ̀la bùkátà bá dábàá dé dákẹ́.
Mi ò rò pé ìjọ ẹyọ kan wà tí kankan nu yín tẹ́ gbé bùkátà wá tí mo ní mi ò lè gbọ́ o. Mi ò dẹ̀ rò pé bí mo ṣe ń gbọ́ bùkátà yẹn mo complain pórí ń ta mi. Ṣùgbọ́n ẹni ẹ fẹ́ mọ bó ṣe ń pẹja yàtọ̀ sí kí n máa fún yín lẹ́ja jẹ. Ó dà, ó dà, nítorí wípé èmi kúrò ní olówó tẹ́rù máa bà láti sọ ìrìn àjò owó ẹ̀ pàjẹ́ balẹ̀rù ìhàlẹ̀ ní fẹ́mi o. Bẹ́ẹ̀ ni ìsàlẹ̀ ọ̀rọ̀ tí gbogbo yín ń wò yẹn, nǹkan tó wà ń bẹ̀ pọ̀, ìdàndàn lẹ̀ ń wò, ọ̀là ọ̀sán lẹ rí, àmọ́ ẹ̀ mọ ohun tójú ń rí lóòrùn. Tẹ́ bá ti lè ṣe, ó yá ká lọ.
Ẹ yẹ o, Ọlọ́run.
Ẹ ò mọ mẹ̀mẹ̀. Nǹkan tí aṣọ ń bò lára láyé, nǹkan tí aṣọ ń bò lára láyé kìíní ara.
Ẹ wá nù, ẹ wá nù, ẹ wá nù. Ṣé ẹ rí pé sense wà nù kan tí bàbá yẹn ṣe? Ẹ wọ́n pé ìlú yìí èèyàn máa ń fagídí gbọ́wọ́ ni. Wọ́n ní tí yóò bá jẹ́ èèyàn, yóò lè jẹ́ èèyàn. Ẹ gbàgbé o, bọ́bọ́ yẹn sọ ní sense wà ń bẹ́ o. Tá a bá padà lọ bá ń sìn, tiwa lè má jẹ́ lílù. Ẹjọ́ lájọ́ tó ti lù náà ń jayé kiri ìgboro ni. Kí ló wà nù ẹgbà? Ọmọ ẹgbà tẹ́mi jẹ́ secondary school dàgbà ni. Èmi ló pè ká padà lọ bá ní.
Ká lọ ṣe kí ni?
Ká lọ bá ní. Orí táyé yàtọ̀ sí Kọ́hìndé. Ó lè tèmi pé má wọ bàtà ni, má jọ ìṣẹ̀lẹ̀ lọ́wọ́ kan.
Ká lọ bá a.
Yes.
Pẹ̀lú gbogbo nǹkan tó sọ fún wa yẹn.
Kí ló sọ?
Ẹ́ Kí n fi ọ̀sán gbádùn kọ́ máa fi òru lù mí.
Ṣó kù ni? Ìgbà yẹn kọ́.
Ẹ jẹ́ wo bí mi ṣe wà yìí o, mi ò ní ọrùn tí máa fi rẹrù tí mi nílé sọ. Ó ti yé yín, èmi ò lè ṣe bí tèmi ò gbé tó yọ ní pé òkèlè gbígbẹ pẹ̀lú ìdẹ̀ra ó sàn dúró burúkú ara rẹ̀ tó máa fún mi níṣòro láyé mi. Èmi ò yé mo yọ̀ dá.
Kí n fi ọ̀sán gbádùn kọ́ máa lù mí lóru.
Ẹ ṣe nítorí ẹ̀ lẹ́yìn ìṣẹ̀rú ayé mo bẹ́ẹ̀ pariwo pariwo ẹ lọ́sẹ̀ gírí yín ò wọ́n lé aláyé yìí. Èmi á lọ bá tọ́lọ́ba ayé kílọ̀ tèmi máa wọ bàtà sẹ̀lẹ̀ máa lọ join speed, ṣùgbọ́n tó bá dé ń gbọ́dọ̀ rí yín o.
Ṣé omi mi ló sọ ní
Yàdá.
Aláìkọ.
Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ mi padà lọ wàá rí lúlù lúlù èmi kọ́ wọ́n lè ní kí wọ́n lọ gé.
Ṣé pé ìwọ náà ń fura sí pé ó padà lọ́gbọ́n sí i? Ṣé kò mọ̀ pé kò sí àṣepamọ́ ni? Because àyà kan rí ẹ, òun gbójú pamọ́. Sẹ́ni ẹ mọ̀ pé ìgbà àyà ti máa róhun ni. Àti sòsè kò sí ọkọ̀ tó bò. Ẹ́ kó ní ìdí ẹ̀ náà.
A sì kú tán, àlùgbà ò lọ. Tó fẹ́ padà lọ ṣúkò ni. Kí ló wá padà lọ ṣe lọ́dọ̀ Kọ́lá lọ́jọ́ sí? Ṣé ẹ kò ti fojú mímu hàn báyìí?
Ó ti fún. Ó ti fún. Because tó bá rí bẹ́ẹ̀ ni, wọ́n tó múra nílé kó fẹ́ travel, ó lè padà wọlé. Wà á lè mọ̀ tí yóò bá láwù.
Eré yẹn máa ń dùn gan, ṣé o mọ̀ ni?
Ó mọ nǹkan. Jẹ́ ká yè tè jẹ nǹkan tá a máa jẹ́ ń sìn yìí. Ká lọ sílé, ká lọ ṣe nǹkan tá a máa ṣe lójú ọmọ because mi ì lè sùn tá o.
Ìgbà la fẹ́ kúrò ní gbogbo pé short time short rest yìí. Jẹ́ ká gba mọ́jú náà, ó ń ṣe ọmọdé náà.
Nǹkan tó wù mí nìyí, nǹkan tó wù mí nìyí. Ṣé ká yè tè jẹ nǹkan tá a máa jẹ́ ń sìn ká yè tè máa lọ sílé.
Ok, no wàhálà. Jẹ́ ká máa lọ́ngbà yẹn.
Bàbá o, wọn ò tí gbé kinní dé náà, jẹ́ kí n jẹ nǹkan tí màá jẹ náà, màá dẹ̀ máa lọ sílé.
Bóyá fẹ́ nìyẹn because mi ò fẹ́ lọ́dọ̀ máa sọ pé ká tó jẹja tán kó tó gbé dé tó a sọ pé bí time ti lọ o.
Ẹ time ò lọ, bá ti jẹ́ tán sí i, a máa lọ sílé.
Time ò lè o sure.
Yes.
Ẹ no wàhálà.
Because àáké tó ń gé kọsẹ̀ gbẹ́nà gbọ́dọ̀ amẹ́tù ó ń bù sórí tí ẹ̀ ń solution tó bá tẹ̀ náwó lọ́wọ́ àti wàá kún sapá ẹni. Imagine.
A lè ní kọ́ ọmọdé má dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbógbé. Òbí tó bá ń gbọ́ wàá bá ẹrù ẹ níbodè. Olè ò ní í gbé. Àgbélébù tiẹ̀ nìyẹn, ó ti gbàgbélébù tiẹ̀ nìyẹn.
Orí wàhálà tẹ̀lé nìyẹn kó máa gbé káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Kò jù bẹ́ẹ̀ lọ o.
Tó ló fi fún mi ẹ̀kú sọ ọ́ bọ́ ọ̀rẹ́ lápẹ́rẹ́ wa o, àkàrà wòrán àrùn báyìí o.
Òun ló mọ̀.
Àpáta ayérayé, ọba tó pọ̀ ní ipá àti agbára. Ọmọ rẹ ló wólẹ̀, Ọlọ́run kó gbàdúrà fún ẹ.
Àmín Jésù.
Lórúkọ Jésù, omi Olúwa kó sọ di omi ìyè.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, Olúwa kó omi kó ṣiṣẹ́ ìyanu.
Àmín Jésù.
Ní orúkọ tí bàbá bẹ́ẹ̀ ṣe ń lómi kẹ́ ní ẹ̀rí.
Àmín Jésù.
Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà.
Àmín. Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ìyá, ṣe rí omi yìí tó wà lọ́wọ́ yín? Ẹ má rí bí omi lásán mọ́. Ẹ make sure pé láràárọ̀ tẹ bá ti jí, òun lẹ kọ́kọ́ mu. Tẹ bá ti mú ní àràárọ̀, ẹ̀yin náà máa rí ìyanu. Lórúkọ Jésù, a máa gbégbá ọpẹ́.
Àmín Jésù.
Àdúrà yín á gbà.
Ẹ ṣé dáadáa.
Ó dàbọ̀. Ìyá, ẹ pẹ̀lẹ́. A máa rí yín. Ṣé kò sí?
Ah, it is well, sir. Pastor, nítorí àǹtí mi ni mo ṣe wá o.
Kí ló ṣe wọ́n?
Ẹ dẹ̀ mọ̀ wọ́n ní àgbèrè ojú olóore kò yẹ kún. Ẹ̀gà tí àǹtí mi sun níná pọ́n yẹn lórí ọ̀rọ̀ mi, òun ló jẹ́ kí n wá o. Lórí ọ̀rọ̀ ọkọ wọn ni o. Ìwàkiwà, ìwà oríṣiríṣi lọkọ wọn ń wù.
Bíi ká máa mọtí, ká máa ṣubú lu gọ́tà kiri. Àwọn ìwà báyẹn tó bá dẹ̀ ti mu ọtí yẹn báyìí, ah, kò sí ìwà burúkú tẹ̀ ń wá láyé yìí tí ó sì lọ́wọ́ wọn. Ìwà oríṣiríṣi yẹn òun ló jẹ́ pé òun ló ń affect ẹ̀gbọ́n mi nísìnyí, tó jẹ́ pé wọ́n á ké láàárọ̀, wọ́n á ké lọ́sàn-án, wọ́n á ké lóru, to the extent pé lọ́kàn wọn gan wọ́n ti ń fi pé àwọn fẹ́ pack ẹrù wọn kó lé ọkọ wọn. Ah, pásítọ̀, wọ́n dẹ̀ ní ó ń bọ̀, ó ń bọ̀, àwòlá dẹ́ẹ̀dẹ̀ o. Òun ló jẹ́ kí n sátàn ìwà. Pásítọ̀, ẹ gbà mí, ẹ jọ̀ọ́.
Ọlọ́run ló máa gbà wá. Gbogbo nǹkan pátápátá, àdúrà la máa gbà. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ kúnlẹ̀. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ọba tó pọ̀ ní ipá àti agbára, ibi ìsádi wa, kìnìún ẹ̀yà Júdà, ìránṣẹ́ rẹ ló wólẹ̀ yìí, Ọlọ́run kó gbàdúrà fún yín. Gbogbo ẹ̀gàn, gbogbo ohun tó ń dùn yín lọ́kàn, Olúwa kó sọ di ẹ̀rín lórí ìránṣẹ́ yẹn gan. Ọlọ́run kó tan ìmọ́lẹ̀.
Hello. Àwa ti wà ń bẹ̀ látẹ̀ nǹkan ẹ̀yà ti ń ṣe fàájì lọ. Ọlọ́run ìwọ là ń retí. Ah. Ó wà bíbá ẹ mọ́. Kí ló dé?
Ìbéèrè ẹ̀kọ́ ló wà.
Ẹ ibo ló wà wà báyìí? Upright. Ẹ oníkà bá wọn lọ upright. Ẹ àwa náà àti ń bọ̀ bí báyìí, àti ń bọ̀. Àwọn adé bẹ̀ sí.
Báwo ló ń sọ̀rọ̀ báyìí? Ṣé kò mọ̀ pé òun ló máa sanwó ìta tí mo ń bí? Ẹ nà. Èmi ò ló lọ o.
Irọ́ ọkùnrin bó tún wá kó sàn.
Èmi ò ló lọ ṣá. Lórí ní ká wá bí tẹ́lẹ̀.
Báwo ni àkílẹ̀ ọ̀gbìn ló ń wà?
Àdàfẹ́ upright ló ń wà. Láti máa ṣe fàájì yẹn.
Upright.
Ẹ bẹ̀rẹ̀ sọ pé òun wà. Lókè ló máa ń ṣe ẹ náà.
Tí mo fi ń gbó.
Tó bá ti kan bí ọ̀rọ̀ lówó, a máa sọ pé olówó olówó, owó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Kí ló ṣe ẹ́?
Meanwhile, Meanwhile, wọn náà ṣe ju nǹkan lójú kòkòrò oní jìbìtì ojú ògbébì kan a ní eléyìí kájọ máa pín mu.
Ṣẹ̀kẹ̀rẹ̀.
Ó bó ti mú inú ẹ̀, ó tó mi dílàjì, ó tún ọ̀dà fún mi, ó dẹ̀ ó wá sọ̀rọ̀ ó sọ kò sọ̀rọ̀ lápò ẹ̀.
Ó dẹ̀ lówó ìlọ́wọ́ kò fẹ́.
Sẹ́yìn lè fẹ́ sanwó tẹ́lẹ̀ ni. Èèyàn gbé wa wá síbi ká wá ṣe fàájì. A dẹ̀ débi tán. Ẹ wá ń sọ dáadáa. Ṣé ìgbà tẹ ọ́dà eléyìí kí ni ti yín pẹ̀lú yẹn? Brand mi rè, choice mi rè tí gbogbo yín mọ̀.
Ok, ní o kò tó rí fàásì, kò tó rí fà pé owó wà.
Ọ̀rọ̀ pé fàkọ́ kó ń bẹ̀.
Choice ẹ̀ rè báyìí, kí ló múnú lé? Kí ló múnú lé tàbí ló múnú tẹ̀tẹ̀?
Sẹ́yìn lè fẹ́ sanwó ẹ̀ ni.
Ta ló wá fẹ́ sanwó ní ìsìn báyìí?
Èmi ò mọ̀.
Ẹ wọ ẹ bá wọ ìmá clear ogun yẹn jẹ́ máa lọ.
Kílẹ̀ o.
Gbé ilé ẹ̀ máa lọ.
Ilẹ̀ sẹ́yìn mo ní.
Tó yà
Tọ̀dọ̀ yín ẹgbẹ́ yẹn lẹ̀.
Wo bí a fi ṣe lọ̀rọ̀ ẹ, a fi ṣe lọ̀rọ̀ ẹ.
A fi ṣe bàbá láfù bàbá ẹ.
O tún ń da kínní.
Ìwọ ló fẹ́ sanwó.
Ẹ wà lára ẹ.
Oye ń gbé kejì náà kọ̀ọ̀kan.
Ìwọ ló fẹ́ sanwó. Máa gbé.
Fẹlẹ́ mo lágbè.
Máa gbé.
Mo lu mọ́ra wọn.
Máa waste owó. Ta ni kó wá gbé?
Tó bá yẹ wa máa mú agbè wa máa mẹ́mu ni.
Lọ́wọ́.
Má rọ̀ lù mí, má rọ̀ lù mí.
Òrọ̀ lura ẹ̀ kó lọ́rọ̀ jọ. Ìlọrọ̀ iwájú wa jókòó sí.
Ẹ wo bí gbọ́dọ̀ àwọn pé báyìí máa ṣe nǹkan mi kò ní padà o. Àtẹ̀mí nìkan kò tó àtàdánmọ́nà ẹ ti mọ̀ mi lẹ́gbẹ̀ẹ́ pé mi kí aláwo ọtí inú kọ́ọ̀fù mọ́tò mi. Ọtí ọwọ́ ẹ̀dá kò dànù ọkọ̀ mi tó ń sìn kó lè gbọ́ lé o. Because mi mọ̀ oríṣi tó gbọ́ káàkiri ojú òtẹ́ láàrin èrò ń gbọ́ sí káàkiri ń gbé kọ́ọ̀pù káàkiri láàrin èrò ó ń tó ju ara ni.
Nǹkan kékeré báyìí ló máa ń jàrá oko yín lójú. A kì í ṣọ̀jẹ̀ ṣojú tì mí. Kóńkó lójú alágbètè mi. Kí ló ń ṣe yín? Ṣé kí òkè kí má gbé wọbẹ̀? Ṣé mo lè gbélé wọlé? Máa wọ̀ máa jọ yín lójú.
Oh God.
Igomi ló ṣe yín pẹ̀lẹ́ o. Ògùn mi ló ṣe yín pẹ̀lẹ́ o. Ẹ̀yin àgbààgbà ògùn mi ló ṣe yín pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́ o. Háì! Inú mi dùn, ayọ̀ mi kún wípé a ò tí ì wọnú ọ̀gbunlẹ̀, wípé a ò tí ì parẹ́ mọ́gì nígbà tí a fẹ́ yan ọba tuntun mi. Hey! Ṣókèlúgbẹ ṣókèlúgbẹ, ṣé o mọ̀ pé mò ń sọ? Mo ní ní èní ọdún ayọ̀ ló máa jẹ́ wípé a fẹ́ yan ọba tuntun mi. Hey! Inú mi máa dùn, ayọ̀ mi máa kún. Ẹ sọ pé tú mélòó. Tú mélòó. Tú mélòó. Tú mélòó. Nítorí tí n bá ti gbélé lórí, gbogbo wa máa ṣe kábíyèsí o. Ẹni tú mélòó. Ìjòyè tí ń jẹ́ alábàá.
Bàlá sì ń gbè. Abẹ́ wíwú alátakàlà bójẹ́. Àti ara bàbà bàbà sí fẹ̀dọ̀. Abẹ́ wíwú alámà tó tó fẹ́.
Irú èèyàn wo lè torí Ọlọ́run?
Ají lọ sọ èkó náà o. Ibi tá à ń lọ.
Ó dá ọtí yẹn nù. Ó ṣe ní ọ̀kánjú wà báyìí náà.
Mo bá bá ẹ mo fi jọ.
Wo bí nǹkan ṣe ẹ o mọ̀, ó rẹ ní sọ fún ẹni o.
Ibi tá à ń lọ aṣọ àmọ́ tí ń bẹ̀. Mo ló ṣe é náà.
Bẹ́ẹ̀ ni, I wonder o. Ọlọ́run á kú ẹ yọ bó ṣe wà yẹn.
Keep talking. Má jẹ́ jáde. Má jẹ́ jáde.
Pásítọ̀,
Ó ga o.
so ebi mo tọwọ́ ara mi bọ́ṣọ lọ.
Ohun tá a mú mi rí nìyẹn. Nígbà tí à ń gbàdúrà yẹn ni gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ẹ̀yin lẹ fà á. Ah! Brọ̀dá Kúnlé, ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà, àwí ìgbọ́ àfọ̀gbà ní mú ní kíkà àgárè bọnu. Ah! Ní ọjọ́ tíṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ gangan, ẹ rántí pé ìránṣẹ́ kan jíṣẹ́ kan fún yín lọ́jọ́ yẹn.
Àáfà náà. Ó tún wà ń bẹ̀. Ok. Èmi ti ń dúró díẹ̀ bí náà àwọn kọjá ó ní pẹ́ dé bí àbí? All right. All right.
Orúkọ mi ni Pastor James. Ṣé bí mo ṣe ń kọjá ni ẹ̀mí Ọlọ́run bá mi sọ pé kí wá bá yín, pé kí sọ fún yín pé kẹ́ ẹ má jáde lọ́la. Bó wá ṣe é ṣe any appointment ẹ bá ní lọ́la kẹ́ cancel ẹ̀, kẹ́ kàn gbààwẹ̀ ọjọ́ kan, kẹ́ fi ní àdúrà pẹ̀lú Ọlọ́run kí nǹkan tá à ń rò kó má lọ ba nǹkan tá à ń rò jẹ́.
Àlàáfíà ló kò sí wàhálà. Bolodé sẹ́ẹ̀. Mo láìké eléyìí o, ibi tí ń ó ti ń rí bákan lára mi náà, àwọn corporate beggar kan ti kọjá bí. Mo láì gbogbo eléyìí já.
Ọjẹ́ ọjẹ́.
Bọ̀dá Kúnlé, ṣe rí báyìí, gbogbo wàhálà yìí ẹ̀yin lẹ fà á sínú ayé ara yín. Àwẹ̀ ọjọ́ kan péré tó yẹ kẹ́ ẹ gbà torí afẹ́ ayé táwọn ọ̀rẹ́ yín àtẹ̀yìn tẹ́ fẹ́ lọ ṣe, ẹ wo wàhálà tẹ́ wá dá sínú ayé ara yín. Ah! Ẹ well, nígbà tí a gbàdúrà yìí, torí ẹ ni mo ṣe sọ pé kí àbúrò ìyàwó yín kò ní kẹ́ wá, nítorí ohun tí a mú mi rí ní agbára. A lọ sí ilé yín, ibẹ̀ láti máa lọ gbàdúrà, àdúrà tó lé. Tá a bá wá gbàdúrà yìí tán, ó níye ọjọ́ tẹ́ fi ní jáde kúrò nílé. Bẹ́ẹ̀ ni, sọ bá ṣe bá ti ṣe tán, tẹ́ bá ti ṣe tán, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé tẹ́ bá ṣe àdúrà gbà, gbogbo ogun á dẹ̀ ṣe.
Kò sí wàhálà.
Lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, agbára ń bẹ,
Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀.
Ìwòsàn ń bẹ,
Ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀.
A ó gbé ohùn àdúrà kó lágbára sókè. A ó gbàdúrà gbogbo ogun kógun nínú ayé ìránṣẹ́ yìí, ó yá kó jáde pẹ̀lú iná àdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára láti Jésù, Ọlọ́run tó pọ̀ nípa àti ní agbára, mo fi ọmọ yìí kúnlẹ̀ ní ẹ̀ lọ́wọ́, mo ní gbogbo ẹ̀mí àìrí, mo ní gbogbo ẹ̀mí kẹ́mi tẹ́wọ́ níbi tó ti jáde, mo ní gbogbo ẹ̀mí jáde, mo ní gbogbo ẹ̀mí jáde, mo ní ẹ̀mí jáde, mo ní ìṣọ́ ọmọ mi jẹ́ lọ́wọ́, ẹjọ́ jáde lórúkọ Jésù.
A ó gbé ohùn àdúrà èdè sókè lẹ́ẹ̀kan sí i. A wàá gbàdúrà yìí báyìí pé Jésù Bíbélì wípé igi kígi tí bàbá mi lókè ògbìn, a ó fà á tu ti gbogbo ti gbogbo.
Olúwa fà á tu sí gbogbo
Gbogbo ẹ̀mí kẹ́mi tí Ọlọ́run ò dá sínú ìránṣẹ́, Olúwa bá tú àdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run tó pọ̀ nípa tí ẹni gbogbo ti tẹ̀yọ̀. Ìgbésí ayé ìránṣẹ́ yìí Ọlọ́run ọba wa, ẹ̀mí mímọ́ bá mi fà á tu Olúwa fà á tu, Ọlọ́run agbára fà á tu, ẹ̀mí mímọ́ fà á tu, ẹ̀mí mímọ́ fà á tu, ẹ̀mí mímọ́ fà á tu, Olúwa bá mi fà á tu.
Nípa ayé ìránṣẹ́
Ó tí mo dé, ta ló fẹ́ tú?
Kò sábàlú ẹ̀.
Ta la bí nínú obìnrin tó ní ohun tí mo sọ kò ní rí bẹ́ẹ̀ mọ́? Ta la dáṣẹ́ rẹ̀ tó sọ wípé Ti dè, ó ti wà nínú ọ̀gbun. Kò sí bá ńlá kú ẹnikẹ́ni tó lè mímí lọ́wọ́ wò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ibikíbi tó wù kẹ́ wà, gbogbo tó wù kẹ́ lè máa ṣe lọ́wọ́. Èmi ọ̀rọ̀ gúdú kan yìí, ó ní mò ń pè yìí, ẹ má bọ̀ bí ojú apá bàtà kò ní dá fáwọn tó ní ẹ.
bẹ́ẹ̀ni, apá gawẹ́gawẹ́ tiẹ̀ pàlàpàkì lára wọn.
Níwọ̀, àwọn wo ló fẹ́ tú ọ sílẹ̀? Mo ti dì í.
Bẹ́ẹ̀ni,
Kò sí ẹni tó lè tú ẹ sílẹ̀. Ìwọ ló kọ́ lóró nírù, ó ti di dandan kó orí jà.
bẹ́ẹ̀ni,
Ìwọ ló tí ọ̀kadìrù mọ́lẹ̀, ó ti di dandan kí ṣèpè kó sàn ẹ́.
bẹ́ẹ̀ni, kó sọ ní sọkúsọ.
Ìwọ ló kọjá yìí ẹ̀ àti ìrandíran ẹ̀ pátápátá, kò sí ìtọ́ máa lálàáfíà nínú yín. Bẹ́ẹ̀ bá ṣe mú orí yín á máa dàrú.
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ bá ṣe gbèlúra wọ́nranwọ̀nran á máa dé bá yín.
bẹ́ẹ̀ni.
Wọ́n pẹ̀lú eléyìí tó ṣe yìí, tó ń gbìyànjú láti bọ́ nínú ìdè tí mo fi ẹ́ sí, ìwọ nìkan ni mo fẹ́ kó o mú tẹ́lẹ̀. O mọ bí omi òkun ṣe tó, o mọ bí omi ọ̀sà ṣe tó. Mo fẹ́ kó o mu omi òkun ní ọtí. Mo fẹ́ kó o sọ omi ọ̀sà kó o sọ di ọtí.
Kó dọ̀tí.
Pẹ̀lú eléyìí tẹ́ ẹ wá ṣe yìí, ìwọ nìkan ló máa mú gbogbo tí àrọ́mọdọ́mọ ẹ máa mú, ìwọ nìkan ló máa mú.
Kó di gbùngbùn gbùngbùn, kó di gbùngbùn.
Gbà gbà, ó yá mú.
Ní orúkọ Jésù, ó tó bẹ́ẹ̀. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù.
Tani wo? Tani wo? Ha! Ìwọ ò gbọ́ pé ajá tó bá wọlé tó ẹkùn, ó di dandan kó fẹ́ jẹ̀wẹ̀.
Afẹ́jẹ̀wẹ̀.
Ó ti tán. Ní orúkọ Jésù Kristi, ọmọ aláṣẹ ni èmi. Bíbélì wípé màá la ẹnu mi gbò, Ọlọ́run yóò kún. Mo pa láṣẹ ni mi ò dá lábàá. Lórúkọ Jésù, kí gbogbo orúkọ máa wólẹ̀.
Gbà ló sọ.
Òṣè Olúwa mi.
Oníranù, àwọn wo ni irú kan tó wọlé? Bàbá ńlá kú bàbá ni mí níbi tí mo wà yìí.
Bẹ́ẹ̀ ni Olúwa mi bá kúrú mọ́.
Ògòdìgò lórúkọ mi.
Òun ni.
Ẹkùn ńlá tó dẹ́rù balẹ̀.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan, òun nìkan ni Ọlọ́run, òun nìkan ni bàbá. Nítorí pé Bíbélì jẹ́ kó yé mi pé orúkọ Jésù ó lè ṣagbára ni, olódodo sáwọnú rẹ̀, ó sì yè.
Ẹ filẹ̀, jẹ́ kí n fún ní ìṣẹ́jú kan péré. Jẹ́ kí n jẹ́ kó wo bó ṣe kà tó. Èèyàn lè gbé ìwé dání kí n tó gbé dání máa yè.
Bẹ́ẹ̀ ni Olúwa mi.
Èèyàn lè kà kó má mọ̀ ọ́.
Ẹ lu agogo ọ̀run sí létí.
Ee, filẹ̀, ṣọ́bọ́lọ́kú, ṣọ́bọ́lọ́kú, kí ló fà á tí wọ́n fi sọ pé kí wọ́n gbé orí wọn sókè nínú ìwé mímọ́?
Bàbá Olúwa mi o. Ẹ wọ́n mọ̀.
Hey, hey. Mo ní kí ló fà á tí wọ́n fi ní kó gbé orí wọn sókè nínú ìwé mímọ́?
Ọmọ kò mọ̀. Olúwa mi kò mọ̀. Olúwa mi ò kò mọ̀ ìyá tí ń jẹ mí díẹ̀ díẹ̀.
Kò lè yé, kò lè yé.
Bàbá.
Tẹ̀síwájú.
Bíbélì wípé sẹ́, ó ní ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, kájùmọ̀ gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọnú ilé wa. Ta wá ní ọba ògo yìí? Ọlọ́run tó le, tó ní agbára.
Gbẹ́nu sẹ́hùn, ó tó bẹ́ẹ̀.
Ó tó bẹ́ẹ̀.
Tí n bá lù sí i, ibikíbi tí àwọn mọ̀lẹ́bí ẹ bá wà, gbogbo ibi tó léwédé tó légbòdé nínú ayé, wọ́n máa kú lọ lọ́wọ́ ọ̀wọ́ ni.
Ẹ lágọ́ ọ̀run sí létí. Ẹ lágọ́.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ee, ìfọ̀kà. Olúwa mi o. Olúwa mi o. Olúwa mi o. Olúwa mi. Ilẹ̀ yìí o.
Ṣíbolo, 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 dì mí mú, ṣíbolo, dì mí mú bíbí, kò sun tí ò ṣe wá.
Ilẹ̀ yìí. Olúwa mi. Èmi gan lè dá dúró mọ́. Àwọn tèmi gan ti ń lọ. Nbí mo ní.
Ṣíbolo.
Ní àjòjì, ó yẹ ìjáde ní orúkọ Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Wow, Brother Kúnlé, mo kí yín kú oríire.
Ah, hallelujah.
Mo kí yín kú oríire.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Mo kí yín kú oríire. Ẹ ké hallelujah.
Hallelujah.
Mo ní ẹ ké hallelujah.
Hallelujah.
Ah, Olúwo ṣeun.
Brother Kúnlé, gbogbo ogun, gbogbo ẹ̀mí kẹ́mí tí ó jẹ́ pé Ọlọ́run ò gbìn sínú ayé yín tí Sátánì àti àwọn èèyàn bí mú wá, gbogbo ogun yẹn ni Ọlọ́run ti ṣe. Ẹ ké hallelujah.
Hallelujah. Olúwo ṣeun. Olúwo ṣeun.
Bí a ṣe ń gbàdúrà yẹn, amúmirin ìrìn àjò tó lágbára, ìṣẹ́gun dẹ̀ ti dájú.
Àmín Jésù.
Mo wá bẹ̀ yín, ó wá kù sí yín lọ́wọ́ bí àdúrà gbé gbogbo ogun tó ti ṣẹ́ yìí bó ṣe máa ṣẹ́ pátápátá. Láti wákàtí yìí lọ, ẹ máa wà ní ìgbélé ọjọ́ 7 pẹ̀lú àwẹ̀ funfun tó ní agbára. Ẹ máa make sure pé gba àwẹ̀ funfun yìí fún ọjọ́ 7 lẹ́yìn, torí pé ìdí tẹ́ ṣe fẹ́ gbà ó wà nínú Bíbélì pé tí a bá ti lé ẹ̀mí àìrí, ẹ̀mí àìmọ́ jáde nínú ọmọ ènìyàn, ẹ̀mí yẹn á wá lọ, á lọ, ó máa padà láti wá wo ilé yẹn, ṣó sì ṣófo àbí ó ti dí. Mo bẹ̀ yín, Brother Kúnlé, Ọjọ́ 7 yìí, ẹ wà nínú àwẹ̀ funfun tó ní agbára, kẹ̀dẹ̀ ṣe ìgbélé. Tẹ́ bá ti lè ṣe léyìí, orin ayọ̀, orin ọpẹ́ la ó máa kọ.
Àmín Jésù.
Gbogbo ogun tó ti ṣẹ́ kò tó gbére.
Àmín Jésù.
Ẹ̀yin Olúwa ló.
Cyber mili mili.
Purchase your beats today.
Yeah. Àwòrán ṣoṣo tẹ́jú òun lòun máa ṣojú. Tí n bá fún ẹ ló máa gbà. Ìtẹ́lọ́rùn bàbá ìwà. Ṣanwó má lọ tẹ́, mi ò tí yóò bá di má lọ bẹ́. Àwùjọ bọ́s bẹ̀rẹ̀. Àwùjọ bọ́s bẹ̀rẹ̀. Àwòrán ṣoṣo. Àwòrán ṣoṣo. Àwòrán ṣoṣo. Àwòrán ṣoṣo. Tẹ́jú mú wọn lóhun má ṣe jù. Máa ṣe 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 máa àwòrán ṣoṣo. Àwòrán ṣoṣo. Ṣe máa ṣe máa ṣe máa